Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ ṣé Ọlọ́run yanu, mo rójú rere rẹ lórí ayé mi. Mo ní ẹ ṣé, mo rọ́wọ́ rẹ lórí iṣẹ́ mi. Ẹ ṣé Ọlọ́run yanu, mo rójú rere rẹ lórí gbogbo ìdáwọ́lé mi pátápátá. Ẹ ṣé bàbá mi, mo rọ́wọ́ rẹ lórí iṣẹ́ mi, lórí ilé mi. Ọlọ́run tó lọ́kọ́rin kése. Ẹ ṣé bàbá mi, ayérayé nínú àwọn ọ̀run, igi lẹ́yìn ọgbà mi. Mebí wọ lè jìká tó jọ́rùn ó jábọ́ ayérayé. Ìwọ lẹ̀jẹ̀ nínú ara mi tó jẹ́ ń kú, tó jẹ́ ń pàdánù. Ẹ ṣé Ọlọ́run yanu, mo rójú rere rẹ lórí ayé mi. Ojú rere ni mo rí, àánú ni mo rí, n ò dá jẹgbẹ́ mi lọ. Nítorí náà ni mo ṣe wá ń dúpẹ́. Nítorí náà ni mo ṣe wá ń yìn ọ́. Nítorí náà ni mo ṣe gbóṣùbà forúkọ rẹ. Mo yíká ọ̀tún, mo tún yíká òsì. Mo sọ pé ẹ ṣé Ọlọ́run yanu, mo rójú rere rẹ lórí ayé mi. Ẹ ṣé Ọlọ́run yanu, mo rójú rere, mo ráàánú. Àwọn eléèbó á pè é ní favour. Ah, ojú rere. Bí èèyàn bá ṣe nǹkan, bó bá pọnmi tà lásán, bó bá rójú rere Ọlọ́run, á sì dàbí ẹni pé ìwọ nìkan ló ń pọnmi tà. Bó bá jẹ́ agbálẹ̀ ọjà lásán, bójú rere Ọlọ́run bá wà ńbẹ̀, á sì dàbí ẹni pé ẹlòmíì ò lè gbálẹ̀ òun bó ṣe máa gbà. Ojú rere ni. Ojú rere náà ni mo rí gbà ní gbogbo ìdáwọ́lé mi. Ojú rere ni mo rí gbà ní gbogbo ìhùwàsí mi, ní gbogbo nǹkan tí mò ń ṣe pátápátá. Ó ní mo ṣe ń sọ pé ẹ ṣé Ọlọ́run ìyanu, mo rójú rere rẹ, mo ráàánú rẹ gbà, mo rọ́wọ́ rẹ nínú ayé mi. Èèyàn ò lè bá mi ṣe, àfi ìwọ nìkan. Gbogbo yín ṣe wà lọ́ọ̀dẹ̀, tí ẹ ti wà lábẹ́ àkóso ohun tèmi lóore ní kí lẹ rí, ojú rere náà ni. Ẹ jẹ́ àjọ máa sọ síwájú àti síwájú sí i pé a rójú rere Ọlọ́run nínú ayé wa. A rọ́wọ́ Ọlọ́run lórí gbogbo ìdáwọ́lé wa pátápátá. Ó ṣe é ṣe kó o sì máa bèèrè nǹkan ẹyọ kan tàbí méjì kó má tí ì wá sí ìmúṣẹ o. Ìyẹn ò pé ò rójú rere Ọlọ́run. Wípé o ti sùn, o ti jí lóore ní ojú rere lórí. Nítorí ọ̀pọ̀ ẹgbẹ́ wa la jọ sùn lálẹ́ àná tí wọ́n ò sì láǹfààní àti jí mọ́. Ẹ rí pé a rójú rere Ọlọ́run, èmi rójú rere Ọlọ́run gbà. Ẹ̀yin náà kẹ́ ẹ wí sí yín. Àjọ rójú rere Ọlọ́run. Kí máa fi eléyìí náà kí máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín, níbi tá a wà, tá a jókòó, tá a balẹ̀ sí gùdẹ̀ gùdẹ̀gùdẹ̀, tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò common. Bẹ́ẹ̀ dẹ̀ ré, tí mọ̀ pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ ní àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí, èmi àti èkejì mi náà làjọ máa ń dé. Àjọ dé, àjọ balẹ̀ gùdẹ̀ sórí ètò lóòrè ní náà ni. Ìyá wa,
A tún ti dé bá ṣe ń dé.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé o.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́.
Olúwa ṣeun.
Ẹ ṣé, ẹ ṣé gbogbo ojoojúmọ́ ṣá, tá bá ti dé. Lẹ ṣá máa kí wa káàbọ̀, lẹ máa fẹ̀rín kí wa, lẹ máa fọ̀yàyà kí wa, lẹ máa gbé wa jókòó. Ah, ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ọlọ́run ò ní paná ìfẹ́.
Àmín. Wọ́n ní kí Ọlọ́run má paná ìfẹ́ káríre bára ṣe.
Láṣẹ Èdùmàrè.
A jọ ń kíra wa, a jọ ń fi ẹ̀rín àtọ̀yàyà kíra wa kú ìjókòó náà ni.
Ẹ̀yin èèyàn wa tún ti dé. Bá ṣe máa ń dé, pàápàá jùlọ ní àyájọ́ ọjọ́ òní. A tún ti kó gbogbo irinṣẹ́ wa wá. Gbogbo, ṣé rí gbogbo yẹtí tẹ̀ ń wò, gbogbo tó ń blink blink yìí, irinṣẹ́ ni, irinṣẹ́ ni. A dáa jù yín lọ. Ọlọ́run jọ bùkún gbogbo wa náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo tó bó dẹ̀ ṣe, bó ṣe ń lọ lórílẹ̀ èdè Nàìjíríà, àwa náà mọ̀. Ẹ má rò bóyá torí pé ẹ rí wa lórí screen.
Àwa tá a fi account number dán yín wò tẹ́, tá a gbọ́ fúkẹ́, a gbọ́ gbàgán.
Kẹ́ ẹ bá lè mọ̀.
Mo ń bínú o.
Ṣé Ẹ tún pè, ẹ yá, a lè sọ.
kí n tún pè?
Ọlá.
Tí a ká àwọn ará ilé jàre.
Gbogbo wa lájọ wà ńbẹ̀, yóò sàn, yóò sì dùn láṣẹ Èdùmàrè. Kò ní máa kan báyìí, báyìí kọ́ ni yóò ṣe rí lọ. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ special edition tí àwa olólùfẹ́ yín méjì, àwa lóore méjì, Ọlá àti Ayọ̀ ń gbénú, tí Ọlọ́run tí ọwọ́ wa ṣe àgbékalẹ̀ ní ilé-iṣẹ́ Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ìgbé ayé tó rẹwà lórí StarTimes channel 132. Ibẹ̀ náà lẹ́wà. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin kọ́kọ́ ń yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sí ilé-iṣẹ́ ìlélẹ́ yìí, ibi náà lẹ ti máa ń rí àwọn gbajúgbajà, àwọn tó nímọ̀, àwọn tó sì nífọ̀n tó lè kàn láwùjọ, tó lè kàn láwùjọ, láì tí a máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ fún wọn. Edition eléyìí òun ni tó wà fún àwọn olólùfẹ́ ìdílé, bó ṣe máa máa lọ, tó máa máa tòrò lọ́tùn àti lósì. A wá ṣèbà gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá, gbogbo àgbààgbà Yorùbá tí ò fẹ́ jẹ́ kí èdè, àṣà àti ìṣe Yorùbá ó bàjẹ́, kó parun, gbogbo yẹn pátápátá la kí. Lọ́balọ́ba, ládéládé, níjòyè níjòyè, gbogbo yín la kí. Bàbá mọ́nímọ́ní, yèyé mọ̀yànmọ̀yàn.
Bẹ́ẹ̀ni.
Bàbá sọ̀rọ̀sọ̀rọ̀, yèyé sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ jẹ́ ojú wa ṣe ju tàtẹ̀yìnwá lọ́gán pàápàá. Ẹ̀yin náà ti fi iṣẹ́ yìí yá, ẹ ti fi rà, ẹ jẹ́ káwa náà fi yá, ká tún fi rà jù bẹ́ẹ̀ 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 lọ. Láṣẹ Ọlọ́run. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi lọmọ wọn lóńdó òkè àgbè, òkè àgbè àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ atahun dúdú ra ohun dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ, ọmọ àgbógbó mọ̀jà, ọmọ atahun dúdú ra ohun dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní. Ẹ bá dòǹdó lókè àgbè àkókò, ẹ̀yin tèmi, gbogbo kíkí yín ni mò ń rí o, ẹ ṣé o. Dúdú Yẹmí nílé bàbá mi lókè àgbè àkókò, èmi láya wọn ló mú Èkìtì, ẹ̀mẹ̀jọ lóńdó, ìyókùn lẹ́kìtì. Ẹ wá mú kàlẹ̀ gbogbo ohun tó dáa pátápátá kẹ máa bá wa bọ̀, torí pé apá ibi tá à ń lọ lénìí, ah, Ọlá, má ti jà já àwọn èèyàn tán.
Apá ibi tí ó jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa lójoojúmọ́ ni. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ nínú ilé wa lójoojúmọ́, òun là á máa mẹ́nu sí. Ṣùgbọ́n ká tó lọ sí apá ibi ibẹ̀ yẹn, ọ̀rọ̀ mọ̀rọ̀ tá a máa fi ṣíra wa létí lóore ní, òun la máa pe àkórí ẹ̀ ní kí lò ń tọ́jú gẹ́gẹ́ bí lọ́kọ-láya nínú ìgbéyàwó.
Àṣírí kọ́ nìyẹn.
Kí lò ń tọ́jú? Àṣírí kọ́.
Okay.
Kí lò ń tọ́jú? Ọkùnrin míì nínú ìgbéyàwó, bẹ́ẹ̀ bá bí pé kí ló ń tọ́jú, bóyá tẹlifíṣàn, bóyá àwọn sérékodé ní ìgboro. Obìnrin míì, bó bá bí rè pé, à, kí ló ń tọ́jú? Ayé, ọmọ mi ni mò ń tọ́jú o.
Okay. Ọmọ mi ní gíláàsì mi o. Ọkọ mi kì í ṣe gíláàsì mi.
Nínú ìgbéyàwó gẹ́gẹ́ bí lọ́kọ-láya, kí là ń tọ́jú? Kí la gbé sókun àyà wa báyìí? Tá a pé kíní yìí, ẹ̀yin ni kò gbọdọ̀
tó ju àwa méjèèjì lọ, àbí?
Tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú ìgbéyàwó, ìgbéyàwó ti dàrú nípasẹ̀ pé ibi tí àwọn obìnrin míì ti máa sọ pé, ọmọ mi ni o, ọmọ mi o, ọmọ mi, ọmọ tó ò gbé dénú ilé ọkọ.
Ọkùnrin náà, ọmọ tí ìwọ náà ò tí ì ní kó tó di pé ìyàwó dé, ọmọ pé àwọn ọkùnrin míì náà wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, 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 ọkùnrin míì náà, ọmọ ẹni, gbogbo nǹkan tí ìyàwó tiẹ̀ fẹ́ sọ, kò fẹ́ gbọ́. Obìnrin míì náà dẹ̀ ré, Ọmọ mi ni o, gbogbo nǹkan tọkọ ẹ fẹ́ sọ, ò fẹ́ gbọ́.
Àbí bá ka jẹ́ pé kí là ń gbé gẹ̀gẹ̀ gan.
Kí ló fojú sí, kí ló ń ṣètọ́jú ẹ̀ nínú ìgbéyàwó ẹ̀? Ọ̀rọ̀ ta fi ń ṣíra wa létí rèé, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní irú ìwà báyìí ló fi ń tú ilé ká, ló fi ń sọ òkò pẹ́ǹtùká sínú ìgbéyàwó. Nígbà tó bá yẹ pé ó yẹ kí ẹ mójútó ọkọ, ẹ mójútó ọkọ. Ó yẹ kí ẹ, bóyá ọkọ ti ṣetán láti dé láti ibi iṣẹ́, kí ẹ ti ṣe oúnjẹ sílẹ̀, kí ẹ ti ṣe pẹpẹ fúrú, ẹ ṣe. Ẹ ní ẹ, kí n tó tọ́jú ọmọ, kí n tó tọ́jú ilé, kí n tó ṣe, kí n tó mọ̀, ẹ ti lé ọkọ síta.
Daddy dẹ̀ ń bọ̀ nílé lójoojúmọ́, wọ́n ń bá oúnjẹ ńlẹ̀ mọ́.
Wọ́n ò ní bó oúnjẹ.
A dẹ̀ máa sọ pé àtúnṣe tí tínú daddy máa dùn pé wọ́n ń bọ̀, wọ́n mọ̀ pé táwọn bá délé, ìyàwó mi á ti tọ́jú ilé, á ti tọ́jú ara ẹ̀ sílẹ̀ nítorí mi.
Èyí ara rẹ̀ gan, ò tún ṣe.
Á dẹ̀ ti ṣe oúnjẹ aládìídùn lẹ̀ fún mi kí n tó dé.
Ọ̀rọ̀ tí à ń bíra wa lẹ́ọ̀rẹ́ náà ni pé kí lẹ̀ ń tọ́jú nínú ìgbéyàwó, kí lẹ̀ ń mójútó nínú ìgbéyàwó. Ọmọ dáa láti mójútó, ṣùgbọ́n kò gbọdọ̀ máa pa ipò bí tí ọkọ wà lára.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì náà dẹ̀ rèé nínú ìgbéyàwó, kí ló ń mójútó? Ẹlòmíì máa fi ìyàwó ẹ̀ sílẹ̀ báyìí.
Ah, ọ̀rọ̀ ló sọ yẹn o. Ẹ̀mí mímọ́ ló gbé àkórí yẹn fún ẹ.
Bẹ́ẹ̀ni. Òun ló gbé wá.
Torí èèyàn kan sọ̀rọ̀ kan fún mi ní àárín ọ̀sẹ̀ tó kọjá tó ní nítòótọ́ ìyàwó yẹn lè ní lọ́wọ́. Ṣùgbọ́n ó fi hàn pé ọkọ yẹn, àwọn nǹkan kan wà tó jẹ́ lógún ju ìyàwó yẹn lọ. Kódà bóyá ní ìyàwó yẹn ní àwọn ìwà àìbìkítà kankan náà ní tòótọ́. Ṣùgbọ́n ṣo mọ̀ pé gẹ́gẹ́ bí lọ́kọ-láya, mi ò pé, ìwọ ò pé. Ibi tó kù tí ò pé lára tèmi, ó wà lára tiẹ̀. Èyí tó kù tí ò pé lára tiẹ̀, ó wà lára tèmi.
Dáadáa tó pé.
Lájọ máa, wọ́n ní tọkọ yẹn bá ń jáde, kódà pàápàá ibi tí tẹlifíṣàn wa máa tilẹ̀kùn pẹ̀ pa ni.
Ah ah. Ìyàwó ò gbọdọ̀ ṣìwò níbi tó le dé.
Níbi tó le dé.
Kí ná ń tọ́jú? Ẹ ti irú ọkùnrin bá òun bẹ́ẹ̀, ẹ ti mọ̀ pé bí àwọn ń tọ́jú tẹlifíṣàn.
Àwọn nǹkan wọ́n like asset.
Àwọn nǹkan mèremère, kán tọ́jú tẹlifíṣàn, kán tọ́jú fóònù, kán tọ́jú Dẹ́ẹ̀kì.
Wọ́n like àwọn asset wọn. Kán tọ́jú freezer, nǹkan kò gbọdọ̀ ṣe. Gbogbo àwọn AC wa, gbogbo ẹ̀ gbọdọ̀ wà intact.
Ẹ wá
Tí table yóò gbọdọ̀ dọ̀tí. Ṣé o mọ iye tí mo rà ni? O mọ iye tí mo rà? Ọkùnrin mi lè fọ́ ìyàwó ẹ̀ létí tí àwọn little little things. Ṣé mo nígbà tá a jọ ń ṣe lọ́kọ láya, tá a sì jọ ń ṣe ìfẹ́ méjì, ó yàtọ̀ sígbà tí ọmọ ti wọlé, oríṣiríṣi máa gbàlejò lọ́tẹ̀ máa. Ìgbà yẹn lẹ máa gbálẹ̀ ló máa mọ́. Tẹ́jẹ́ pé tábẹ́rẹ́ bá jábọ́, ẹ rí.
Ẹ rí.
Ìgbà yẹn máa nu gbogbo furniture, gbogbo ẹ̀ tó máa dán yìnrìn yìnrìn. Ọkùnrin mi sì fẹ́ kó sì máa lọ bẹ́ẹ̀. Ó dáa o, a ní kò dáa.
Lọ́la.
Ṣùgbọ́n tó bá ti ń di pé a ti ń pọ̀ sí i, àwọn responsibilities kọ̀ọ̀kan tí ń setting kò sí ni, àwọn nǹkan kan báyẹn máa máa yọ ọ́ lẹ̀ díẹ̀, díẹ̀, díẹ̀.
Lọ́la
Kò wá yẹ kó wá máa fa ìjà.
Ìjà. Gbogbo nǹkan tí à ń, gbogbo atótónu tí à ń ṣe lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ ẹ̀ ni pé kí là ń tọ́jú tó ń gba ojúṣe wa lọ́wọ́ wa nínú ilé gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Ọ̀pọ̀lọpọ̀ náà la ti ṣíra wa létí. Gbogbo àwa obìnrin tó jẹ́ pé ọmọ la gbé pọ́n, a fi ojúṣe wa lẹ̀ gẹ́gẹ́ bí sí ọkọ wa tó dẹ̀ ń pa wá lára.
Àbí Business la gbé pọ́n, career la gbé pọ́n.
Bẹ́ẹ̀ni, obìnrin míì Business ló ń tọ́jú.
Ọkùnrin míì náà dẹ̀kẹ̀rẹ́, ibi iṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Bó tiẹ̀ jẹ́ pé nǹkan míì náà ni wọ́n gbọ́n náà kọjú sí o, a ṣà pé ibi iṣẹ́ náà ni.
Ọ̀dọ̀ àwọn ọkùnrin nìyẹn tí ẹ fi sí jù. Ibi iṣẹ́ náà ni.
Ibi iṣẹ́ ni.
Ẹ jẹ́ á ṣe báyìí, jẹ́ a dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀ lóde, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní tẹ́ ṣe darapọ̀ mọ́ wa, àyájọ́ ọjọ́ tá a máa ń sọ̀rọ̀ nípa àwọn olólùfẹ́, òun náà la wà. Mo wà ń bí Ọlá, bẹ́ẹ̀ dẹ̀ ré kejì mi wà ń bí Ayọ̀, tá a bá ń pé Ayọ̀ àti Ọlá, ó wà lójú móhùnmáwòrán yín, Lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín lóore ní, ìyá wa, ẹ ǹlẹ́.
Ẹ kú kalẹ̀.
À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára. A sì ti ṣí àwọn èèyàn létí pé kí lẹ̀ ń tọ́jú tó ń gba àwọn ojúṣe yín lọ́wọ́ yín nínú ìgbéyàwó. Ẹ jẹ́ ká ṣe àmójútó ẹ̀. Ọkùnrin mi, girlfriend ló ń tọ́jú, kò ráyè tọ́jú ìyàwó tílé. Ọkùnrin mi, àwọn mo ti ẹ̀ like àwọn ọkùnrin mi, Wọ́n good dáadáa.
Báwo?
Tó bá rọ́jú ra súyà fún ìyàwó girlfriend, wọ́n á make sure pé àwọn náà ra súyà délé. Tó bá rọ́jú ra T-shirt fún, wọ́n á make sure pé any available kíní tí ìyàwó ilé náà gba
Wọ́n tiẹ̀ try. Ó yọ, ó yọ, wọ́n á pín kárí.
Ọmọ ẹ sọ pé ká kí wọn.
Ẹ kú iṣẹ́.
Ṣùgbọ́n àwọn ẹ̀mí wọn ò rántí tó bá ti ìta náà ń ṣe sí.
Ìyẹn ló ń gbóná fẹlifẹli.
Kí ló ń tọ́jú tó ń gba àwọn ojúṣe yín lọ́wọ́ yín? Ẹ jẹ́ ká máa wò ó, àwọn ìwà tí ò dáa ni, àwọn ìwà tí ó lè pa ìgbéyàwó wa lára ni. A ti yànnàná ẹ̀ kó tó di pé a lọ sókè lọ́hùn. Ọ̀rọ̀ tí a máa mú sẹ́nu lénìí, tá a máa sọ gẹ́gẹ́ bí àwọn àtẹ̀jíṣẹ́ tá a gbà láàárín ọ̀sẹ̀ tó kọjá ni pé àwọn èèyàn ń fi ẹ̀hónú wọn hàn pé báwo gan ló ṣe dáa láti máa bá ara wa sọ̀rọ̀ nínú ilé gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Irú àwọn language wo
ló yẹ ká máa lò
ló yẹ ká máa lò fúnra wa tí ò ní mú ìkùnsínú dání, tí ò ní mú họ̀họ̀ dání? Ṣé o mọ̀ pé bá ṣe máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì ni wọn ò ní sọ̀rọ̀.
Wọ́n máa mú mọ́ra. Ọkọ ló lórí aya ṣá.
Bẹ́ẹ̀ ni, ká kí àwọn tó máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wípé, "Ah, ọmọ ìyá, má bá mi sọ̀rọ̀ báyìí mọ́ o.
bó ṣe ń bá mi sọ̀rọ̀."
Nǹkan. Ká dẹ̀ kí àwọn ọkùnrin tí ìyàwó wọn máa sọ fún, "Ah, má bá mi sọ̀rọ̀ báyìí mọ́ o," tí wọn ò dẹ̀ ní ìgbàsódì.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n máa tètè wò pé, "Ah, èmi ni mo bá ọmọ Tí wọ́n máa tẹ̀ sọ pé, "Ó dáa, má bínú.
Kí n ya correct ara mi o.
Mi mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti dùn ẹ́," àbí nǹkan. Ká tún kí àwọn ọkùnrin yẹn. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó yẹ pé tó bá ti bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ nínú ilé, tó bá ti sọ̀rọ̀ kan àlùfàǹsá tí ìyàwó wá ní, "Ah, bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀," wọ́n á tún gbà sí ìbínú.
Kí ló mean? Ah, ṣé mi àti ẹ wà nínú ẹgbẹ́ ni?
Wọ́n á tún gbà sí ìbínú.
Láì ṣàbúrò ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ míì gan nu wọn gan ò lè bá àbúrò wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣe. Ibi tí mo máa ń bọ̀rọ̀ lọ nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin bó ṣe ń address ìyàwó ẹ̀ kò lè bá àbúrò ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò lè bá àwọn ọmọọṣẹ́ tó gbà sílé iṣẹ́ tó jẹ́ pé lápá rẹ̀ ló ti ń yọ owó sanwó oṣù fún wọn.
Ẹ jọ̀ọ́, kí ló lè fà á? Ṣé pé ọkọ àti ìyàwó, ṣé tán bá rí àríṣà ara wọn tán pé a ti wá wọnú ara, a ti ṣiṣẹ́, àkí wá ń jọra wa lójúmọ́ ni? Àbí kí wá ni? Àbí èèyàn ò ní òṣùwọ̀n tó tó láti bá a sọ̀rọ̀? Àbí irú ìwà tẹ́yàn yẹn ní lọ́wọ́ ara ẹ̀ láti ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn?
Bóyá ká wò báyìí, wọ́n ní ká ti bí ìṣáná kíyèsógún. Bóyá ká wò pé irú person, personality ni.
irú èèyàn tẹ́ni yẹn jẹ́
Then two ways, two ways. Tí ọkùnrin kan bá wà tó bá yẹ pé ó fẹ́ràn láti kàn máa sọ̀rọ̀ àlùfàǹsá síyàwó ẹ̀.
sáwọn èèyàn, Síyàwó in particular.
Ẹ, síyàwó ẹ̀.
Why tó ṣe máa jẹ́ pé
Ṣé o mọ̀ pé a ti sọ pé irú ọkùnrin tó ń ṣe bẹ́ẹ̀ míì kò lè bá àbúrò ẹ̀ sọ̀rọ̀.
Wọn lè bá àbúrò wọn obìnrin kan sọ̀rọ̀.
Definitely wọn lè bá àwọn èèyàn míì sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ títí.
níta bẹ́ẹ̀ Wọ́n máa máa ṣe jẹ́jẹ́ sí wọn, máa ṣe wọ́n ìwà ìrẹ̀lẹ̀.
Tó dẹ̀ pé Ó lè sọ̀rọ̀ àlùfàǹsá síyàwó ẹ̀. "What's this rubbish? What's this nonsense? Kúrò níwájú mi," kíní kan, kíní kan. Tó lè ṣe gbogbo yẹn fún ìyàwó ẹ̀. Ó túmọ̀ sí pé number one, ó ti ṣe, ó ti ń ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó ti mú jẹ.
Tó ti ń mú jẹ, tí yẹn ń ka sára. Bóyá ó ń wò pé, ṣé o mọ̀ pé àwọn ibi táwọn obìnrin tí kíní yẹn ti máa ń ṣẹbẹ̀ sábà ń ṣẹlẹ̀ tó ti máa ń mọ́ wa lára. Tó bá jẹ́ ọmọbìnrin tó ń tọ́ nílé rere, tó ń fi ìwà tọ́, ìwà pẹ̀lẹ́, wọ́n máa ń nírẹ̀lẹ̀ fọ́kọ ni o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń bù fọ́kọ ni o. Láti ilẹ̀, a máa mú mọ́ra. Tó bá mú mọ́ra.
Tó dẹ̀ rí pé ìyá tòun ò gbó bàbá tòun lẹ́nu rí.
Kò gbó bàbá òun lẹ́nu rí. So òun ni mo like ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ yẹn pé ká kí àwọn tí ìyàwó wọn máa sọ fún tó máa ní à, má bínú. So tóun wá wò pé ìyá òun ò gbó bàbá òun lẹ́nu rí, tí ò sọ̀rọ̀ fún ọkọ tó wá, tọkọ yẹn wá ń ṣe lemọ́lemọ́.
Tó náà wá ń dejọ́.
Tó wá ń ṣe lemọ́lemọ́.
Nítorí kò sí obìnrin tí wọ́n máa máa sọ̀rọ̀ àlùfàǹsá sí, tínú ẹ̀ máa dùn. Ó ṣe é ṣe kó má sọ̀rọ̀, ṣùgbọ́n a máa dé mọ́ ni.
Àwọn ọkùnrin náà wà táwọn obìnrin máa ń sọ̀rọ̀ àlùfàǹsá sí.
Dáadáa.
Àwọn ọkùnrin míì náà wà tó jẹ́ pé sùúrù wọn àti peace of mind wọn, ìfọ̀kànbalẹ̀ tí wọ́n fẹ́ to the extreme ni.
Òun náà wá.
Ẹ máa rò pé bóyá ọ̀dẹ̀ ni wọ́n, bóyá wọn ò gbọ́n.
Irú wọn làwọn family ọkọ máa sọ pé, "Ah, ìyàwó ẹ̀ ti ṣẹ̀fọ́ fún un. Ó ti fi àwọ̀tẹ́lẹ̀, ó ti fi jàn án lórí." So irú wọn, àwọn obìnrin tó bá wá máa ń kó sírú wọn náà lọ́wọ́, máa ń sábà ń ṣẹlẹ̀ pé àwọn yẹn náà máa ń jẹ́ oníjẹgàba. Torí tó bá jẹ́ pé ọ̀pọ̀ wọn jẹ́ bí oníjẹgàba ni, àṣírí yẹn ò ní hàn síta táwọn èèyàn fi máa máa rí pé báwo larábìnrin yìí ṣe ń ṣe báyìí sọ́kọ ẹ̀.
Sweetheart, Gbogbo ẹ̀ sì bá ọ̀daràn padà sí nǹkan tí mo sọ. Ṣòrí kò sí èèyàn kankan tó ń jẹ́ oníjẹgàba. Ọ̀nà tó fi lè jẹ gàba ni pé tó bá ti ṣe, tó ti mú jẹ.
Òun náà ni ó máa dà, ó máa padà báwọn èèyàn ṣe máa rí nìyẹn.
Ẹ tó bá ti ṣe lénìí, ó ti mú jẹ, ó ti ṣe lọ́la, ó ti mú jẹ.
Báwọn èèyàn táwọn èèyàn ó máa wá mọ́ ẹ lára.
Á di mọ́lì.
Ó máa di mọ́líkì. Jẹ́ kí
Bó ṣe wà fọkùnrin náà ló wà fóbìnrin bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ gbà, àhá, ṣebí takọtabo la dá wa. Tó àbá ti lè kọ́.
Bẹ́ẹ̀ ni.
Another ibi angle tí mo fẹ́ ka wò ni pé ṣórí àwọn ìrìn àjò ìfẹ́ kan wà, ìrìn àjò lọ́kọláya kan wà tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn o, kò ń ṣe pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn láti ilẹ̀ o, ṣùgbọ́n language, èdè tí wọ́n máa ń lò fúnra wọn láti
Bóyá kí ìyàwó ń sọ pé ṣò wá òkè ṣá, ṣò ṣe kíní kan ṣá, kíní kan kíní kan, wọ́n ti jọ mọ̀ ṣeré, ìyẹn yàtọ̀.
Àwọn irú àwọn wọ́n ti jọ Máa gbọ́, máa gbọ́. Nǹkan kan ṣẹlẹ̀ ni mo fi mẹ́nu lọ síbẹ̀. Wọ́n ṣe jọ máa ń ṣe fúnra wọn nìyẹn láti ilẹ̀, wọ́n dẹ̀ ti fi ń bára wọn gbé. Nígbà tí ìrìn àjò wọn máa dé ibì kan, tó máa dé ibì kan, ìyàwó tí ń ṣe é hàn níta lójú àwọn ọ̀rẹ́, lójú àwọn ẹbí.
lójú ọ̀rẹ́, Ó ti máa mọ́ra.
Ó ti mọ́ra. Nígbà tó yá, bọ́kọ bá tiẹ̀ sọ pé òun gbà á mọ́ra, àwọn ọ̀rẹ́ ọkọ, pàápàá jùlọ àwọn ọ̀rẹ́ ọkọ,
Wọ́n ní mọ̀ pé bọ́n ṣe ti jọ ń bára wọn ṣeré nìyẹn.
wọ́n ṣe jọ Nígbà tó wá débì kan, àwọn nǹkan kan ṣàṣẹlẹ̀, wọ́n ìjà ṣàbẹ̀lẹ̀ láàrin ara wọn tó dìjà ẹbí, tó kódà ó di ibi pé ṣé o sì máa fẹ́ àbó òsì ní fẹ́. Àwọn ọ̀rẹ́ tí wọ́n mú dání pé kán wá bá wọn dá sí ẹ béèrè pé kí ni ìkan nínú wọn sọ, kò ṣe pé kan o, wọ́n gbẹnu sọ ni o, pé bí ìyàwó ọ̀rẹ́ wa bó ṣe máa ń bá ọ̀rẹ́ wa sọ̀rọ̀, àwọn ò like ẹ̀.
Ẹ̀ ráyè.
Pé kódà pàápàá níṣojú àwọn, kódà níta, kódà láwùjọ. Ẹ béèrè ẹ béèrè pé kí ni ìyàwó sọ.
So kó lè lọ.
Ìyàwó ní kọ́ má dá sí yẹn, ọwọ́ táwọn fi múra wọn látilẹ̀, báwọn ṣe ń ṣe látilẹ̀ nìyẹn. So ó tún wà lọ́wọ́ ọbẹ̀ yẹn o.
Ẹ ó mọ̀ pé bó ṣe ń sọ̀rọ̀ náà ni wọ́n sọ pé ìyẹn ó yàtọ̀. Because tá bá ní ká fojú sùnùkùn wò, irú ọkọ yẹn ti mọ̀ pé àwọn jọ ń bí ẹni pé àwọn ń dàpárá ni.
Ẹ kí ló wá bí tara wa ń kọ̀?
Ẹ ṣé ọ̀rọ̀ ló sọ sí tí wọ́n fi Awọ̀.
Ọ̀rọ̀ ní Ẹ tí àwọ̀ fi dé.
Ìyàwó tó wá ní kọ́ má dá sí báwọn ṣe ń ṣe látilẹ̀ nìyẹn, wọ́n ti ẹlẹ́yẹlé ti parí òwò.
Ó ti òwò yẹn dẹ̀ parí o.
Ah ah, ẹlẹ́yẹlé ti parí.
Ẹlẹ́yẹlé parí òwò.
Nǹkan tó ṣẹlẹ̀ ni, bóyá nǹkan tí màá sọ pé ó ṣẹlẹ̀ láàrin ni pé bóyá ara ọkọ yẹn fẹ́ kọ̀ at the long run, nítorí pé ó ti ń ṣe é sí lójú àwọn ọ̀rẹ́ ẹ̀.
Lójú àwọn ọ̀rẹ́
Àwọn ọ̀rẹ́ ẹ̀ ti fi ń bu wípé ìyàwó ẹ̀ tí ò ní respect fún ẹ, ìyàwó ẹ̀ tí ò ka ẹ kún, ìyàwó ẹ̀ tó kàn sọ̀rọ̀ sí ẹ anyhow, anyhow, anyhow.
A kàn máa sọ̀rọ̀ sí ẹ bá ẹ.
So bóyá nǹkan tí màá sọ nìyẹn pé nǹkan tó fa ti àwọn yẹn nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ inú ilé ló wà, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló wà tó ti ta ìyàwó ẹ̀ lọ́pọ̀ nítorí ọ̀rọ̀ àlùfàǹṣá, àwọn ọ̀rọ̀ tí ò wá òkè.
Eléyìí tí ẹ máa ta bá àwọn ọkùnrin dáadáa, torí ìran ọkùnrin ló ń sọ̀rọ̀, ló ń pàṣẹ.
Wọ́n á ṣe Mr. King, Mr. King Kong.
Ọlá.
Gbogbo ẹ̀yin Mr. King Kong tẹ wà nílé, tẹ́ pé ìyàwó yín ò lè kàn gbérù kọ́ọ̀pù yìí sí orí tábìlì. Wo bó ṣe gbé kọ́ọ̀pù sí, o ò gbé dáadáa, o ò ṣe, o ò mọ̀. Kí ni rubbish yìí? Kí ni nonsense yìí?
Níṣojú àwọn èèyàn.
Ṣojú àwọn èèyàn.
Kódà kó tiẹ̀ má jẹ́ níṣojú àwọn èèyàn.
Níṣojú àwọn ọmọ. Nǹkan tí ò dáa ni. Àwọn ohun wo la fi ń bá ara wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí lọ́kọ-láya?
Language. Ohùn.
Òun là ń mú sọ lénìí.
Àwọn ọ̀rọ̀ tá à ń sọ síra wa.
Bóyá ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ láàrin ìwọ àtọkọ ẹ àbí láàrin ẹ̀yin àti ìyàwó yín, ẹ dẹ̀ ti yá ń lo abusive words.
Àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá, ibẹ̀ lẹ ti máa rí tí ọkọ máa máa rán ìyàwó sílé, tí ìyàwó náà máa máa rán ọkọ sílé.
sílé, Wóru kí ni kí n ṣe tá a ṣe ní ṣọ́sẹ̀ tó kọjá ni àbí ọ̀sẹ̀ tọ̀hún?
Bẹ́ẹ̀ ni.
Tí ìyàwó ní tí wọ́n Tó ń mú wá sínú ilé agodo wa tí ìyàwó ní tí wọ́n bá ti
Láì tí jàjà ẹyọ kan ní gbólóhùn asọ̀ ni.
àwọn ti bẹ̀rẹ̀ sí ní búya àti bàbá ara wọn.
Wọ́n ti fi rán wọ́n ránṣẹ́ sílé.
Yẹ́ aṣẹ́wó.
Ìyá ẹ̀ onínàbì.
Yẹ́ èké. Eléyà níyà kan aṣẹ́wó. Eléyà ìkejì
Débi débi dídí débi pé àwọn àbúrò ìyàwó wá wá, wọ́n kóra wọn wá, wọ́n wá lu ọkọ mọ́nú ilé pé ó búyà àwọn.
ọkọ Nítorí pé
Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́, ìyàwó ó ti ń bú ìyá ọkọ.
Dáadáa, dáadáa.
Ká máa ṣọ́ṣe o.
Bẹ́ẹ̀ ni,
Ọ̀rọ̀ àwọn Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ẹyin lóhùn.
Tó bá ti fọ́lẹ̀ bọ́lẹ̀, kò ṣeé kó mọ̀.
Tó bá ti fọ́lẹ̀ Kò ṣeé kó mọ́.
Bẹ́ẹ̀ ni, kò ṣeé kó mọ́ tó bá ti lè Pọ̀.
Kí la fẹ́ fi kó tá à ní kó yẹ̀pẹ̀ mọ́, tá à ní kó dọ̀tí mọ́?
Nbò. Kò ṣeé kó mọ̀. Tó bá ti tó bá ti lè fọ́ báyìí, òun la ṣe sọ ẹyin di ẹlẹgẹ́.
Kò ṣeé ṣe, kò ṣeé kó. Eléyìí dẹ̀ tún ó tún máa ta bá àwọn ọ̀dọ́ wa tí wọ́n sì ń rìnrìn àjò ìfẹ́ lọ́wọ́, káwọn náà kọ́ èdè tí a fi ń bára ẹni lò, ta fi ń bára ẹni rìnrìn àjò ìfẹ́,
Bẹ́ẹ̀ ni, ta fi ń bá ara ẹni lò, ta fi ń bá èdè ta fi ń bá ọkọ sọ̀rọ̀, èdè ta fi ń bá ìyàwó sọ̀rọ̀ tí ò ní mú ogun wá, tí ò ní mọ́tẹ̀ wá,
tí ò ní mọ́tẹ̀ wá, tí ò ní sọ̀kò òkò ọ̀rọ̀ sínú ilé,
Kò bànújẹ́.
Tí ò ní sọ́sọ̀hún.
Ọmọbìnrin kan ní àgbà àtẹ̀jíṣẹ́ tí ọmọkùnrin kan ní tó sọ wípé ìyàwó òun, wípé ìdí tí ó fi kúrò nínú ilé òun títí dọ̀la ni pé kò ní bọ̀wọ̀ fún òun nípa ọ̀rọ̀ ẹnu.
Nípa ọ̀rọ̀ ẹnu.
Wípé ọ̀rọ̀ àlùfàǹsá ni ṣá.
Ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà. Bí kó òun sọ̀rọ̀ kó jájú mọ́ òun, bí kó òun sọ̀rọ̀ kan kó ti sọ mẹ́ta, kó ti sọ mẹ́rin, kó ti sọ márùn-ún.
Láwùjọ.
Láwùjọ.
Kódà kó má jẹ́ àwùjọ gan.
Ó sọ pé kíní yẹn dẹ̀ tí ó ti dé góńgó òun tó òun fi lè sọ fún pé kí kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Wípé ó ń disgrace òun káàkiri oríṣiríṣi. Eléyìí tó túmọ̀ sí pé pàtàkì ní ọ̀rọ̀ ẹnu.
Ìgbéyàwó yẹn Ìpínyà dé bá.
Ó ìpínyà dé bá.
Chai.
Kálukú lọ nílọ tiẹ̀. Nítorí ọ̀rọ̀ ẹnu. Ọkọ fẹ̀sùn kan ìyàwó ẹ̀ pé ìyàwó ó ń bá òun sọ̀rọ̀ ní ọ̀nà tí ò tọ́.
Chai. Torí àwọn Yorùbá máa ń ní, wọ́n á ní òótọ́ ọ̀rọ̀ korò. Ní tòótọ́, òótọ́ ọ̀rọ̀ korò.
Bẹ́ẹ̀ni.
So nínú ìgbéyàwó, nígbà tá a ti mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ korò, ó yẹ ká mọ̀ bá a ṣe máa fi ọ̀rọ̀ gbé òótọ́ ọ̀rọ̀ kalẹ̀. Tó jẹ́ pé tó bá máa korò, á dùn, á korò. Tí ò fi ní fa họ́wùhọ́wù.
Á dùn, á korò.
Á dùn, á korò.
Á túbọ̀ sí pé ẹ sì lè rí pọ́n lá lápàdé kan.
Ẹ sì lè rí pọ́nlá. Ẹ̀hẹ́n. Ní ọ̀dọ́mọbìnrin kan ló ní ọkọ òun máa ń sọ fún òun pé òun tí ń sanra ju o, òun tí ń sanra ju o, kíní kan kíní, ó ti máa ń sọ léra léra léra. Ah, báwọn dẹ̀ ṣe rí ní ilé ìdílé àwọn nìyẹn, kò wọ́n tún máa sọ pé ṣe
Àìjẹun ológbò kan ni ò jẹ́ kí kíní àwọn tájá.
àbí o pé ó ṣáà mọ̀ kó tó fẹ́ òun pé báwọn ṣe rí nìyẹn, kíní kan kíní kan kankan. Ó ti máa wá ń sọ nígbà tí òun máa fún ọkọ lésì. Ah!
Ó gbáǹkọ́gbì.
Ah! Ilé máa fẹ́ dàrú, wọ́n máa bá wọn dá sí i.
Gbáǹkọ́gbì.
Ó ní lọ́jọ́ tó máa sọ báyìí ní lòun bá ní, kí ló ń ṣe láyé láyé ẹ̀, má bàa mi sọrú ẹ̀ mọ́, má tún sọ bẹ́ẹ̀ fóun mọ́. Ṣé bóyá torí pé o ti rí àwọn ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo kan, àwọn tó lẹ̀ pa kan tó ń tẹ̀lé ẹ kiri, ó wá fẹ́ máa fi ẹnu ba right of òun pé òun ti sanra jù. Pé nígbà tóun fẹ́ fẹ́ ẹ, àwọn ọ̀rẹ́ tòun mélòó ló wà nírú status tóun wà tán lè fẹ́ ẹ nígbà tóun fẹ́ yẹn?
Àwọn ti sọ̀rọ̀ o. Wọ́n sọ ọ́ jù lóòótọ́. Wọ́n sọ kọjá géèjì.
Ní gbẹ̀gẹ́dẹ́ bá gbiná.
Gbẹ̀gẹ̀dẹ̀ á gbiná.
Gbẹ̀gẹ̀dẹ̀ gbiná.
Ṣùgbọ́n ẹni tó sọ̀rọ̀ náà tó sọ pé ẹnìkan ti sanra jù, ẹnìkan ti sanra jù. Ṣé òun lọ lọ́hùn? Ṣé ẹ̀yin lọ lọ́hùn?
Ṣe o ṣe you know?
Meanwhile, tó bá máa wá lọ bẹ́ẹ̀ sìn, wọ́n ti ń rí lẹ̀pa kan tó.
O ṣo mọ̀ gẹ́gẹ́ bí obìnrin, kọ́ má tiẹ̀ rí lẹ̀ pa, obìnrin máa rò bẹ́ẹ̀. Tó ṣo mọ̀ pé irú ọ̀rọ̀ yẹn, ṣo mọ̀ pé a sọ ọ̀nà wà tá lè fi àwọn ẹ̀dà ọ̀rọ̀, ẹ̀dà èdè sọ tó máa dùn, tó máa korò gẹ́gẹ́ bó ṣe sọ, táwọn máa rí nǹkan pọ́n lánú ẹ̀. Ah, ọkọ mi ò fẹ́ kí n sanra o, ẹ jẹ́ kí n rọra máa maintain stature mi o.
Ẹ máa sọ ní ìsọ tó jẹ́ pé ó máa ṣe gbọ́. Òun là ń sọ, òun ni atótónu tá à ń ṣe fún ẹ̀yin ọkùnrin pé ká mọrú Èdè tá a máa máa pè fún àwọn ìyàwó wa. Ẹ má yẹ ká máa pe èdè tó máa máa mú wọn ronú. Ẹ má yẹ ká pe èdè tó jẹ́ pé a lè pè fún secretary lọ́fíìsì, tó jẹ́ pé a lè pè fún àwọn ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo wa
Ìyàwó tó bímọ fún ẹ, tó fẹ́ ẹ nígbà tó ò ní nǹkan kan, nígbà tó wà, nígbà tí ò sí.
nígboro, Àwọn èdè tẹ́ ẹ lè pè fún àwọn àbúrò yín nílé.
Ó bímọ, bóyá ọmọ márùn-ún ni irú obìnrin tó ń sọ yẹn bí o. Ẹ wá ní ó sanra, aṣọ oúnjẹ fún ẹ, á tọ́jú ilé, á tọ́jú ọmọ, á tún sáré, á máa tún máa gbàdúrà.
Ẹ wá
No, òun nù, ẹ jẹ́ yẹ ká máa mú àwọn bó ṣe ń bọ́kùnrin wí náà ló ṣe ń bá obìnrin wí, torí àwọn nǹkan kan míì náà wà tí àwọn ọkùnrin ti máa ń lack nínú ìgbéyàwó nígbà tí ìgbéyàwó bá ti dá àárín kan. Ẹ jẹ́ pé obìnrin náà á máa, ó dẹ̀, obìnrin gan, tó obìnrin gan bá máa kanra, kò ń dùn rárá.
Òdì náà máa kọ́ sí.
Jẹ́ pé ọkọ akọ àfárígá pátápátápátá ni. Àwa ni ìwọ ó mọyì òun ni àwọn tó mọyì òun pọ̀ ń ta, àwa dẹ̀ tẹ́wọ́ gbà ń ta.
Àwa di nǹkan tí kálukú máa lọ ń lọ ẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jùkò. Ìwọ obìnrin tó bá dẹ̀ mọ̀, tó bá mọ̀ ọ̀rọ̀, wàá mọ̀ pé àwọn tó mọ iyì mi pọ̀ ń ta yẹn.
Ojú oko.
Ó ní tó bá dé.
Ó ní tó bá dé, wọ́n ti bá ń rọ̀.
Ó ní tó bá dé.
Ọlá yàtọ̀ sí pé ó ní tó bá dé gan pàápàá, wọ́n ti bá a débì kan.
Bẹ́ẹ̀ ni, ó ní tó bá dé náà Jẹ́ ṣe báyìí, jáde òkè lọ́nà ká lè fi ẹsẹ̀ rajó díẹ̀.
Wọ́n ti bá a débì kan ni.
Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ ó ga jù lórí ètò lórí Èkejì mi.
Ó lágbára.
Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, tá à ń sọ̀rọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ni ọ̀rọ̀ lásán.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ẹnu ló ti túká.
Ló ti tú.
Wọn ò yọgi mọ́ra wọn lórí o, wọn ò fọ́gi mọ́ wọn, ò sàtìra wọn o, wọn fira wọn ṣògùn owó o.
Wọn ká oògùn mọ́ra wọn lọ́wọ́ o, wọn ká àlè mọ́ra wọn lọ́rùn o.
Ọ̀rọ̀ ẹnu.
Ọ̀rọ̀ ẹnu lásán tó ti kọ̀ sí pé kí kálukú máa lọ́ ń lọ ẹ̀, o bọ̀wọ̀ fún mi, o ò ṣe. Tá bá dẹ̀ wò náà lóòótọ́, àwọn ìwé mímọ́ fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní kẹ́nìkan kó bọ̀wọ̀, kẹ́nìkan kó love.
Bẹ́ẹ̀ni, fẹ́nìkan, Kẹ́nìkan nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀
Ṣé o mọ̀ pé méjèèjì náà sì padà sórí ọ̀rọ̀ ẹnu?
Bẹ́ẹ̀ ni.
Ìwọ tó o nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, o ò ní sọ̀rọ̀ àlùfàǹṣá sí.
Ah ah. Báwo ló nǹkan tó nífẹ̀ẹ́ tó ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tó jọ ẹ́ lójú, báwo ló yẹ fẹ́ sọ̀rọ̀ àlùfàǹṣá sí?
O ní sọ pé Mo máa ń wá ń wò ó torí ìgbà míì tí a bá jáde lọ síta àbí nǹkan kan, tá a bá rí àwọn ọkọ àti ìyàwó kan tí wọ́n ń bára wọn sọ̀rọ̀, tí wọ́n ṣe, orí ẹ ṣe kinní kan,
Orí ẹ da.
Orí ẹ ṣe mò ń dà pé ni o, orí ẹ ṣe gbá o, orí ẹ ṣàwo, ṣé o ní làákàyè, o ò ní common sense, o ò ṣe níta gbangba.
Bẹ́ẹ̀, ah, ah. Ẹ bó ṣe rí. Àní ṣojú mi lọkùnrin kan ló ṣe ń sọ fún ìyàwó ẹ̀ pé bó ṣe múra, bó ṣe múra bọ́ta, bó ṣe bí ẹni tí yà ń jẹ níṣojú mi ìmọ̀ wọn rí o. A pàdé ní bus stop, ó dà pọkàn yẹn ń lọ bí iṣẹ́, ó wá tó ti wá ra nǹkan.
Ó wá pàdé ìyàwó ẹ̀ lọ́nà.
Kò dé ń ṣe pé obìnrin yẹn náà múra tí ò dáa náà lọ títí, bóyá ó gbọ́ ọmọ pọ̀n kọ̀ sáré wá ra nǹkan.
You see?
Obìnrin lèmi náà tí mi láìkó obìnrin máa múra bọ̀, kò ṣe pé bóyá ìmúra yẹn bàjẹ́ tó bẹ́ẹ̀, But èdè tó ń lò fún ọmọbìnrin yẹn,
náà bàdì. èdè ẹni tí ò tiẹ̀ nífẹ̀ẹ́ rárá.
kò ní value, kò fún ní value, kò fún lóṣùwọ̀n rárá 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 rárá.
Tó kórìíra. Ọkùnrin míì tó bá máa bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ nínú ilé, bí kò jágbe mọ́ ni. Àwọn máa wò pé ẹ dákun, èwo làbọ̀rọ̀ jágbe mọ́.
Wọ́n dẹ̀ máa pẹ́ lòmíì ní queen.
Ẹ ṣe àwọn tó wà nígboro, wọ́n á rò bí ẹ̀yin ni most gentle.
Ah, táwọn náà bá dé position tíyàwó yẹn wà, wọ́n tiẹ̀ lè gba kíhún nínú nǹkan tíyàwó yẹn ń gbà, wọ́n lè gbà.
Wọ́n ṣe dear, ṣó wà okay? Dear, how are you?
Ṣó ti jẹun?
Dear igbá, dear àwo.
Ṣó ti ṣe gbá, ṣó ti ṣàwo?
Dear tẹ́ ẹ̀ ṣe fún ìyàwó yín nínú ilé, bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ṣe wà líìkì ló wà ń gbàǹjà.
Bẹ́ẹ̀ni.
Dear tẹ́ ẹ̀ ṣe fọ́kọ yín nínú ilé, Kò dìgbà tó obìnrin bá tiẹ̀ kúnlẹ̀ fún ọkọ ẹ̀ kó tó bọ̀wọ̀ fún.
Ń ṣe.
Ìsọ̀rọ̀ sí ẹ, ó ń kúnlẹ̀. Ìṣesí ẹ, ó ń kúnlẹ̀.
Àpọ́nlé.
Ìṣàpọ́nlé ẹ, ìṣe pẹ́pẹ́ fúrú ẹ, gbogbo ẹ̀ ló ń kúnlẹ̀. Ṣé obìnrin míì tó ń kúnlẹ̀ fọ́kọ ẹ̀ wà tí ò dẹ̀ bọ̀wọ̀ fún?
Tí ò dẹ̀ bọ̀wọ̀ fún.
Dáadáa.
Dáa, ìmọ̀ye irú ẹ̀.
Tán ní ẹ daddy wa, ẹ káàbọ̀.
Ah, ojú ayé.
Daddy adé ni oúnjẹ mi dá.
Kí ni?
A máa ráyè sí oúnjẹ daddy wa. Ṣé ẹ máa lọ wọ kitchen tí àwọn daddy náà tún gbé?
Àbí tí daddy bá ti pè gan ló ti máa ní ẹra tabọ̀. Èmi ti rọ́kọ àtìyàwó tí wọ́n inú ṣọ́ọ̀ṣì ni o, wọ́n fi lọ ṣèdúpẹ́.
Ìyàwó dẹ̀ fẹ́ di ọkọ ẹ̀ mú, ọkọ kọ̀ jálẹ̀, ó ń jẹ́ ọwọ́ ẹ̀gbà báyìí. Èmi rí wọn, ó ń jẹ́ ọwọ́ ẹ̀gbà báyìí.
Nínú ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ ni, later ni ọkọ ní kí ni ìfẹ́ fake, ìfẹ́ àìdénú tó fẹ́ máa bóun ṣe lójú àwọn èèyàn tí ò ṣe nínú ilé.
Níta gbangba. Ṣẹ̀ráyé tí ò ṣe nínú ilé.
Ọkọ mi àlóhun ò lè bá ìyàwó òun gbàdúrà. Ó nítorí gbogbo àdúrà tó ń gbà lórí ahọ́n ni pé kò ní kò fi wá ṣe.
Ṣẹ̀ráyé báyìí. Gbogbo ọ̀rọ̀ tá a mú sẹ́nu lénìí, òun náà ni pé, báwo ni la ṣe ń lo ìsọ̀rọ̀ sí wa nínú ìgbéyàwó wa? Báwo la ṣe ń bá àwọn ọkọ wa sọ̀rọ̀? Báwo la ṣe ń bá àwọn ìyàwó wa sọ̀rọ̀? Tọkùnrin mi bá bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, á dà pé kó lọ kú. Á dà pé kó rí next available fan.
A máa tún máa wora ẹ̀ pé Kí ló ṣe mí?
kó fọrùn kọ.
Ṣé mo fi mí rárá ni? Àbí mi dá lọ́mọbìnrin mọ́ ni?
Tí a bá dẹ̀ wá lọ tá a wá bọ̀, bóyá torí àwọn ẹlẹ́tàn kan ṣá.
Yànyàn yìí ṣá
tí wọ́n ń tàn yín, tí wọ́n ń tàn wọ́n jẹ ní ìgboro.
Wọ́n sì wà lórí igbá.
Ṣùgbọ́n kàkà kẹ́ ẹ fi correct ìyàwó yín nínú ilé pẹ̀lú ìfẹ́.
Nínú ìfẹ́.
Ó yá, ìwọ náà ò ṣe ṣe irun ẹ báyìí, ò ṣe ṣe irun ẹ báyìí.
Èèyàn kọ́kọ́ ló sọ fún mi pé ọkọ òun ó máa ya àwòrán irun wá fóun kóun ṣe.
Bẹ́ẹ̀ni, baálé tèmi náà máa ń ṣe dáadáa lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Eléyìí ní tó bá máa yàwòrán irun wá, ṣùgbọ́n ọkọ òun ò sọ fóun rí pé irun òun yìí rẹwà.
Ìyẹn tún lágbára díẹ̀, ìyẹn tún lágbára díẹ̀. Gbogbo nǹkan tí a mú sẹ́nu, òun náà ni pé ìsọ̀rọ̀ sí wa, ẹ dákun, ẹ jẹ́ kó máa mú ìfẹ́ dání nínú ilé, ìṣọkùnrin, ìṣobìnrin. Ká tẹ̀ pé àwọn, ká tẹ̀ tún lọ sí àdúgbò yìí ká tó kúrò ní ká tó mẹ́nu kúrò ńbẹ̀. Ká tẹ̀ wá sọ pé wọ́n ṣẹ̀ wá lóòótọ́. Àwọn ẹnì kejì wa yìí.
Bẹ́ẹ̀ni.
Ká tẹ̀ fi tàwọn oní tó jẹ́ pé ó ti mọ́ ọ lára o, àti wọ́n ṣẹ̀ o, àti wọ́n ṣẹ̀ o.
Inú ẹ̀jẹ̀ ni o.
Kọ́ ṣà máa pariwo, kọ́ máa kanra ni. Ká tẹ̀ wá sọ pé wọ́n ṣẹ̀ lóòótọ́. Tàbí ẹnì kejì ẹ yẹn, bóyá ìyàwó ẹ tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó ti ṣe nǹkan tó bí ẹnu lóòótọ́. Ṣé ó yẹ kó fi ìkanra sọ̀rọ̀ sí bí ìgbà tó ń bá ọmọ nursery school sọ̀rọ̀?
Ọmọ tí ò tí tán sì ń tọ́ sọ́nà, tí ò mọ nǹkan kan, tí ò
Tí ò mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Ṣé tírú ọmọbìnrin yẹn bá bá wọ sọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣé o máa gbà?
Àbí ṣe bóyá example ẹ̀ láti ṣe lẹ́ẹ̀kan. Ìmí ìgan náà ni ìyàwó ẹ̀ sọ fún ọkọ tí máa bú, ó ti máa ṣe máa sọ̀rọ̀ níṣojú ọ̀rẹ́ ẹ̀, níṣojú ọ̀rẹ́ ọkọ ló ṣe máa sọ̀rọ̀ fún ìyàwó ẹ̀. Ọjọ́ tí ìyàwó náà máa lọ bọ́, à, ó ti gbàgbé ni. Ó porúkọ ẹ̀, ìwọ, ò ń sọ̀rọ̀ sí mi báyìí, ò ń ṣe báyìí. Ìgbà tí mo fẹ́ ṣòkòtò kan ló ní, o máa ń fọ̀ kan wọ̀ kan ni. Máṣíìnì mi ni mo fi ń bẹ ẹ join ní ẹ papọ̀.
Máṣíìnì tó ń búlé ni, òun la fi ń bá yín gan ní abẹ́.
Tó tẹ́ bá ní èdè tó dáa láti fi bá ẹnì kejì yín sọ̀rọ̀, tó bá mú mọ́ra, tó bá mú mọ́ra, tó bá yá.
Á sún wọn kan gírí.
Ó ní ọ̀rọ̀ yín lọ́wọ́ tó máa fún yín.
Dáadáa.
Wàhálà wá dé.
Ẹni tí à ń sọ náà ni pé, ṣé ó bójú mu? Ó dà pé ó ti divert díẹ̀ pé ká tẹ̀ wá sọ pé ẹnì kejì tẹ́ fẹ́ bá wí yẹn, ó ṣẹ̀ yín lóòótọ́.
Ó ṣẹ̀ yín tòótọ́.
But gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ọkọ, ṣó yẹ ká fi ohùn tó le máa bá àwọn ìyàwó wa sọ̀rọ̀ àbí máa correct wọn?
gẹ́gẹ́ bí ọkọ,
Èmi ò rò bí ó da tó.
Ààyò kò da tó.
Kò da tó.
Kò da, báwo ló ṣe máa da tó?
Tífẹ̀ẹ́ bá wà ńbẹ̀.
Ah ah, láàárín ọmọ sóbí gan.
Ọkùnrin míì, wọ́n ti ní mindset pé tó o bá kọranjú mọ́ ìyàwó òun kò ní adjust.
Láì ṣe baby. Àwọn ọmọ tá à ń sọ yìí gan, Bíbélì ní tá bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, ká fi tòsì fà mọ́ra ni.
Bẹ́ẹ̀ ni. A tún fi òsì fà mọ́ra. Ó túmọ̀ sí pé ìwọ tó kàn péré ní ọkùnrin tó ní tó bá kanranjú mọ́ ìyàwó ẹ̀ kò ní adjust, ara ẹ ló ń ṣe.
Nígbà tí ò tiẹ̀ ń ṣe ń pé.
Because ìtó pọ̀ ńbẹ̀ ni pé inú obìnrin yẹn ò ní dùn.
Níbo ló ti máa dùn? Ibi nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, Ọlá, má bínú o.
Ọjọ́ tó kanranjú mọ́ yẹn, tó bá yẹ kó ṣe nǹkan kan fún ẹ, ó kàn ṣáà máa ṣe ṣáá ni.
Kò tiẹ̀ wá ń ṣe ń pé o wá ranjú mo ní nǹkan kan tó fẹ́ fi tù ú lójú o. Fádèyí ni gbogbo system life yín. Láì ṣe Fádèyí olóró. Kò sí pé ẹ fẹ́ bá jà ń sìn, kò sáré ọ̀yà má bínú ẹ̀kan, jẹ́ ká sáré ṣe, jẹ́ ká gba kinní báyìí kí fi tù ẹ́.
Má bínú lẹ́ẹ̀kan mi Kò sí ìgbà tẹ ọkùnrin mi ṣe wá tiẹ̀ mọ́ tó burú dé.
Ní gbogbo ìgbà náà ni.
Ọkùnrin mi ò mọ má bínú ẹ̀kan ṣe.
Má bínú ẹ̀kan àbí má bínú rárá.
Àti má bínú ẹ̀kan, àti má bínú.
Zero ní méjèèjì.
Torí ọkùnrin mi á sọ pé, òun ò lè máa bẹ Mi ò lè máa bẹ obìnrin náà.
Mi lè bẹ ẹ.
Ah, After all, I feed her, I do this, I do that.
Ṣóbìnrin ò ń ṣèyàn. I clothe her.
I clothe her.
Mo raṣọ fún ẹ, mo ṣe everything.
I feed her. I house her.
So ṣùgbọ́n obìnrin yẹn lẹ́tọ̀ọ́ láti máa bẹ̀wọ̀ ní iye ìgbà ìgbà tó o bá sọ pé ó ṣẹ̀ ẹ́, iye ìgbà tó o bá sọ pé ó ṣẹ̀ ẹ́ ni o, kò ṣe pé iye ìgbà tó ṣẹ̀ ẹ́ o.
Tó máa fi jẹ́ poison ẹni mọ́. Òun náà dẹ̀ ń feed ẹ.
Ẹ ah.
Ìwọ lè kówó lẹ̀.
No, omi ìyẹ́ ayérayé ló lobìnrin fi feed ọkùnrin.
Dáadáa.
Àìwọ wá sọ pé òun feed ẹ̀. Ah, ah, ohun tó lọ ń fowó rà, ohun tóun fi ń feed ẹ̀, ṣé wọ́n ń fowó rà ni?
Àfi sùúrù. Gbogbo ẹ tó tónu wa náà lórí ètò lórí ẹni ni pé ká mọ̀ bá ṣe máa máa bá àwọn ẹnì kejì wa sọ̀rọ̀, kí ìgbéyàwó wa kó lè máa lọ síwájú àti síwájú sí i, nítorí pé ọ̀rọ̀ àti èdè nínú ìgbéyàwó ó lè ṣokùnfà kí ìgbéyàwó kó túká láìpẹ́ ọjọ́. A lè sọ tán léèní, tó bá tún di ìgbà míì, a tún máa máa mẹ́nu sí i. Ká sáré bọ́ sí abala kíni kí n ṣe, nítorí wọ́n ti ń ṣẹ́jú sí wa nínú ilé agodo wípé àsìkò wa ò ti sáré. Kí la fẹ́ sọ lábala kíni kí n ṣe léèní ni pé ọmọbìnrin kan ló ké gbàjarè wá fún wa ní ọ̀sẹ̀ tó kọjá. Ó ní àfẹ́sọ́nà òun tóun ti ń fẹ́, ó sì ti ṣe díẹ̀ táwọn ti jọ ń fẹ́ra wọn, wọ́n ti jọ mọ ọwọ́ ara wọn, wọ́n ti ń wo ìgbéyàwó lọ́ọ̀kan. Ó ní ṣùgbọ́n kíní kan ń kọ òun lóminú, kíní kan ń kọ òun lóminú pé gbogbo ìgbà tí àwọn bá fẹ́ ní àjọṣepọ̀, wípé ọmọkùnrin táwọn bá ti ní àjọṣepọ̀ tán, wípé bó tiẹ̀ ṣe jẹ́ pé àti bá ní àjọṣepọ̀ táwọn ò tí ì fẹ́ra wọn sílé kò jẹ́ nǹkan tó ń dùn mọ́ òun lọ títí, ṣùgbọ́n
Ó sọ bẹ́ẹ̀. Okay.
Tó kàn ṣe jẹ́ pé àwọn kíní tá à ń gbọ́, àwọn ẹ̀kọ́ tá à ń gbà nísìnyí ni pé àwọn nǹkan tí àwọn tá a fẹ́ fẹ́ tá a dẹ̀ ti jọ mọ́ra ara wa tí wọ́n bá sọ pé ká ṣe, tó bá wá látọkàn wa, a lè ṣe é, a lè ṣe é.
Pé ká ṣe. Àwọn ẹ̀kọ́ tá à ń gbà ń sìn nìyẹn.
Ẹ̀kọ́ tá à ń gbà tí, ṣùgbọ́n gbà táwa ń lọ ilé ọkọ, pínrín.
Táwa dàgbà, Kò jọ.
Rárá, kò sòṣì.
Kódà ní ṣọ́ọ̀ṣì gan, wọ́n máa yan another sister tí yín àti another brother ti brother.
Dáadáa. Bẹ́ẹ̀ ni.
Ẹ lè dá lọ kí brother nílé.
Even ká tẹ̀ fi eré ṣọ́ọ̀ṣì sílẹ̀. Ká tẹ̀ fi ṣọ́ọ̀ṣì sílẹ̀.
Kò sí bẹ́ẹ̀ mọ́ ní ṣọ́ọ̀ṣì ni.
Ká tẹ̀ fi ṣọ́ọ̀ṣì sílẹ̀ gan. Kò ń ṣe nǹkan tó bójú mu. Àwọn ìyá wa ń gbà ẹ́, wọ́n máa ń sọ pé omi tó máa mu ni.
Wọ́n á ní kò ní ṣàn.
O gbọdọ̀ kanjú mú. O gbọdọ̀ kanjú mú. Ọbẹ̀ gbóná, o gbọdọ̀ kanjú la.
Àwọn brother ò sí.
Nǹkan tẹ́ máa ṣe, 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 ṣe nínú ìgbéyàwó.
Àwọn wọn dẹ̀ lé wọn léré.
Èwo làbọ̀rọ̀ máa ṣe? Ká tẹ̀ wá fi yẹn lẹ̀ pé apá ibẹ̀ kọ́ là ń lọ léèní. Lóní gbogbo ìgbà táwọn bá ti fẹ́ ní nǹkan pọ̀, tó bá ti bá òun ní nǹkan pọ̀ tán, wípé a sọ pé, "Ah, òun kàn máa sùn lẹ̀ bọ́rọ̀ gidi."
Okay.
Òun kì í tí ẹ sọ pé kóun ṣe báyìí, kóun ṣe báyìí, kóun ṣe báyìí. Kóun yí sí apá bí, kóun yí sápá òun. Ó ní ìgbà tí òun wá délé, òun wá sọ fún àwọn tó ju òun lọ pé, "Ẹni tó máa fẹ́ fẹ́ yìí, tó bá ti bá òun ní àjọṣepọ̀ tán o, báyìí ló máa sọ." Àwọn yẹn wá sọ pé, "Ah, ó possible kó jẹ́ pé ọ̀jẹ̀ tẹni yìí ga nípa ìbálòpọ̀ o.
Ju ti ẹ lọ.
Á better kó tètè bá ẹsẹ̀ sọ̀rọ̀ nítorí a máa fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ẹ́ níṣu lọ́jọ́ iwájú o." Lòun wá wò pé ọmọkùnrin yẹn òun dẹ̀ nífẹ̀ẹ́.
Nífẹ̀ẹ́.
Wípé ṣé ọ̀rọ̀ ìbálòpọ̀ ó kan sùn, ó change báyìí, ó change báyìí, ṣé ó wá lè fa nǹkan tó lè tètè da ìgbéyàwó àwọn rú ni, pé káwọn ọmọ ènìyàn kí wọ́n là òun lóye lọ́dọ̀ tí ẹ ń kọ́.
Ó ga o.
Ó ga o. Ó ga o. Apá ẹ̀gún jù tán.
Ó ga, ó ga. Ìbálòpọ̀ kí èèyàn tó wọnú ìgbéyàwó, ó ní ayé òde òní gẹ́gẹ́ bá ẹ sọ lẹ́ẹ̀kan, ó ní ibi tó kọjú sí níbí, ó ní ibi tó kọjú sí lọ́hùn. Àti náà sọrí náà rí nígbà kan pé àwọn kan náà máa ń sá sí abẹ́ má bá mi lò pọ̀ títí di ìgbà ìgbéyàwó tó jẹ́ pé gbàrọ̀gùdù, Gbàrọ̀gùdù ni wọ́n máa bá nínú ẹ̀hẹn.
Wọ́n dẹ̀ fọkọ ṣòfò. Wọ́n máa bá ń bẹ̀.
Ṣùgbọ́n eléyìí Ó ti rí rí, ọ̀rọ̀ bá parí, èmi ò torí èmi ò tí rí.
Èmi tí ẹ ti rí rí. Ibi tí eléyìí tí mo rí rí ni, ọmọbìnrin sọ pé kí ọmọkùnrin yẹn má bá òun ṣe nǹkan pọ̀ kó tó di alẹ́ ìgbéyàwó. Nígbà tí ọmọkùnrin ò dẹ̀ lè dúró, ó lọ fẹ́ lòmi. Tó sì jẹ́ pé ọmọbìnrin yẹn ó sì ń jẹ̀ka.
Pé, ah!
Wípé, ah, kí n dẹ̀ tí mọ̀.
Kóun ti gbàǹgbà yẹn.
Kóun ti gbàǹgbà yẹn.
Kó yá kó ń ṣe tiẹ̀ ni.
Torí ó rí gẹ́gẹ́ bí pé bóyá ẹni Tí ó yẹ kí òun fẹ́ nìyẹn.
Kóun fẹ́.
Tán dẹ̀ jọ nífẹ̀ẹ́ ara wọn dénú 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 dénú.
Ah, kọ́lọ́run máa bá wa tó ṣá. Ṣùgbọ́n eléyìí báyìí sàwọn eléyìí ti wọnú ẹ̀, wọ́n ti ríra wọn tán.
Ah, ah, kí ló ń sọ yìí?
Ó dẹ̀ sọ pé àwọn ti pẹ́ táwọn ti ń.
Kò sọ pé ó ti pẹ́, ó ní ẹ pé àwọn ò ní pẹ́ ṣègbéyàwó.
Ẹbọ tó ní àwọn ti wà nínú ìrìn àjò yẹn tipẹ́tipẹ́.
Ẹ wọ́n ìrìn àjò courtship.
Ẹ ah, ah, wọ́n dẹ̀ ti àkí ló ń sọ yìí ọ̀la. Eléyìí ò fi sábẹ́ àwọn sọ náà.
Àgbàyà ni ẹ. Àgbàyà ni wọ́n.
Ìrìn àjò yẹn ti pẹ́.
Ẹ, ó ti pẹ́.
Ìrìn àjò yẹn ti pẹ́. Ìyẹn ni pé wọ́n ṣe wà yẹn, àwọn méjèèjì wọ́n ti ráre ṣá ara wọn.
Bẹ́ẹ̀ ni.
Nísìnyí, ìyàwó ti mọ̀ pé ọkọ òun ẹṣin ni tóun fẹ́ fẹ́. Ọkọ dẹ̀ ti mọ̀ pé ìyàwó òun ṣé màálù Ló kan sùn gbọ́rọ̀ gidi, ó ti fún wọn lórúkọ nìyẹn.
Ó ní yóò kàn sùn bọ̀rọ̀ gidi. Yóò kàn.
Ṣó wá tí ìfẹ́ bá wà, ara nǹkan tá à ń sọ nìyẹn. Tí ìfẹ́ bá wà, ìwọ tó ti rí o ti rí ọmọbìnrin yìí tán.
Bẹ́ẹ̀ ni, wàá tiẹ̀ tún kọ́. Ó yá ṣe báyìí, ó yá ṣe báyìí.
Wàá tún So kò yẹ kí Yes now, so kò yẹ kó jẹ́ pé kí n tó ń sọ yẹn ó máa dá ìgbéyàwó wọn dúró tó bá nífẹ̀ẹ́ ara wọn.
ó yá ṣe báyìí. Ṣó tẹ̀ rírú ọmọkùnrin yẹn, tèmi ṣe máa sọ nǹkan tí màá sọ fún ọmọbìnrin yẹn tó bá ń wò wá báyìí ni pé tó bá ṣe é ṣe kó tètè bá ẹsẹ̀ ẹ̀ sọ̀rọ̀, torí pé nǹkan tó mú ọmọkùnrin tí ò tí ì sí nínú ilé, tí ò tí ì ṣègbéyàwó, Yàtọ̀ tí ẹ̀ sí pé tó ti fọ́ gbogbo ṣọ́ọ̀bù, tó ti ń sọ fún pé ìwọ ò tiẹ̀ kì í change style, ó túmọ̀ sí pé àwọn kan ń change style.
tó ti fọ́ gbogbo ṣọ́ọ̀bù. Ẹ bọ̀ tó yẹ kóun náà change style.
Níbì kan.
Ẹ ó yẹ kí ọmọ náà lè change style. Ẹ ó tọ́ ni ká tún kí náà pé ó tún sọ fún pé kò change style.
Ẹni pé
Ó wá depend lórí ọ̀nà tó ń gbà bá a sọ. Bóyá ó ti rí àwọn kan tó ń fún ní change of style níta tòótọ́, tó wá ń sọ tìkanra tìkanra. Ṣùgbọ́n tó bá nífẹ̀ẹ́, tó fẹ́ kó máa change style fóun, tóun náà dẹ̀ ti gbà pé òun máa máa change style táwọn kí marriage òun lè last o, wọ́n á fìfẹ́ sọ, á dẹ̀ kọ́. Tọ́mọ yẹn bá wá ní bóyá òun ò tí ready àti máa change style torí wọn bá tóun tiẹ̀ ń fún ẹ tọ́ láì tí ẹ̀ sì máa bá yínà torí ò tí kó nǹkan rí mi wá, tóun náà dẹ̀ mọ̀ nínú ara òun pé táwọn bá marry tán, òun máa change style, torí àti rárábìnrin kan tó sọ fún wa pé nígbà tóun àtọkọ òun fẹ́ra òun, táwọn wà lọ́nà, òun ò change style o, òun kọ̀ rọra ń ṣe ṣúkẹ́ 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 ṣúkẹ́.
Ìgbà tó ń rí pé ìgbéyàwó ti ń sá lọ, ṣebí arábìnrin tó sọ fún wa yẹn, ó gbàgbé ó sọ pé ìgbéyàwó yẹn bọ́ tọmọ òun lọ́wọ́, díẹ̀ ló kù.
Lẹ́ ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni. Eléyìí ò bọ̀, wọ́n wá ṣègbéyàwó. Ó ní nígbà táwọn ṣègbéyàwó, bóyá ọjọ́ ọ̀sẹ̀ kejì àbí ọ̀sẹ̀ kan ṣá, lòun bá bẹ̀rẹ̀ sí ní tú kàkà oríṣiríṣi sílẹ̀, lòun bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo eré. Ah, lọ́kọ bá ní, "Ìwọ ọmọbìnrin, aṣọ olè tó yìí."
Ó kó pamọ́ ni.
Ah, ló bá ní, "Ah, òun lé o, òun mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ fún ẹni o, torí ẹ̀yin èèyàn." Ó ní òun wá ní ṣé tóun bá tú gbogbo kàṣà eré yìí sílẹ̀ fún ẹ nígbà tá à ń rìnrìn àjò yẹn, ṣòṣì máa fẹ́ òun? Ó ló sọ pé òun ò lè fẹ́ òun o.
Ẹ o ti wá rí i pé irú ọmọkùnrin tí òun sọ yìí tó sọ pé òun ò lè fẹ́ àwọn náà, wọ́n ní lọ́wọ́ wọ́n di ẹrù.
Ta ni ò ní lọ́wọ́ tí ó dilẹ̀ rú?
Torí wọ́n ti wò pé ìkọ̀kan náà ni ọmọbìnrin yẹn àti àwọn tó ń change style fún wọn.
So irú àwọn eléyìí sìn, ọ̀rọ̀ wọn ní solution o. Kí ọmọbìnrin yẹn
kó lọ kọ́ bọ́ ṣe ń change style.
Apart from that, anytime ló lè kọ́ bọ́ ṣe, ó lè mọ̀ ọ́n gan, ṣùgbọ́n kán jọ jókòó, kán jọ sọ. Níbi tó bá tọ́ jọ jókòó, tó jọ tẹra wọn nínú ọ̀rọ̀ ọkùnrin yẹn, lọmọbìnrin yẹn ti máa mọ̀ pé ohun tó ń ṣe ọmọkùnrin yóò ju pé mi ò fún ní style lọ.
Style lọ. Nítorí pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa sọ ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé bí àlejò wa tí wọ́n wá lọ́jọ́ yẹn pé tó wá sọ̀rọ̀ nípa ètò ìlera ara wa, ó ṣeé ṣe kó jẹ́ libido ọmọkùnrin yẹn dáadáa ju ti ọmọbìnrin tá à ń wí yìí lọ.
Tá gbà. Bẹ́ẹ̀ ni, ó high bẹ́ẹ̀ ni.
Kó dẹ̀ tó di pé so bí
Wọ́n ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́, ọ̀rọ̀ libido kọ́, ó ti ju libido lọ.
Ìwọ ṣáà sọ̀rọ̀ wọn ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ yìí.
Wọ́n ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Kí ló ṣe fún ọ náà ló sọ
Ó dáa, bó bá ṣe rí lọ́dọ̀ tìyín, gbogbo yín tẹ wà nílé, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ kí ọmọbìnrin yìí kó ṣe, ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa. Tẹ́yìn bá wò ó pé kó lọ kọ́ style, kóun náà máa gbé fún ọkọ ẹ̀ bó bá ṣe ń gbé wá.
Bọ̀dá kò dá o Ládùúrú gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe, kẹ́ wá ní ẹ̀ ṣe marriage mọ̀ pé kò mọ style. Ah, gbèsè lẹ́jẹ́lẹ̀ o.
Ẹ tí ọmọbìnrin fúnra rẹ̀ bá fẹsẹ̀ ẹ̀fẹ́ ńkọ́, tó wò pé kán má lọ fẹ́, kán má lọ pa mí níbi tí wọ́n bá ti ń wá change of style káàkiri.
Ah, àfi yẹn.
Ẹ gbogbo bó bá ṣe rí lọ́dọ̀ tí yín, ẹ fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa, a máa rí.
A sì máa ná sí afẹ́fẹ́. Ọwọ́ ọmọbìnrin náà, èkejì mi àti
A jọ gbà wọ́n, a jọ gbà wọ́n nímọ̀ràn ni.
Bẹ́ẹ̀ ni, èmi àti èkejì mi a ti jọ gbà yín nímọ̀ràn wípé kí ẹ rò dáadáa. Tó bá jẹ́ pé ẹ máa jọ sọ, ẹ jọ jókòó, ẹ jọ sọ. Ṣé ó ní style yìí nìkan ni? Tí ó bá ti jẹ́ pé ó ní style ni, ẹ tètè double your hustle. Ẹ tètè double hustle yín kí ẹ tètè meet up pẹ̀lú standard style, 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 style dé. Tí nǹkan mi bá dẹ̀ wà níbẹ̀, kí ẹ lè tètè mọ̀. Inú ilé a máa dùn ní láṣẹ Ọlọ́run ọba.
Àṣẹ Èdùmàrè.
Kókó nìkan. Jẹ́ a máa dágbére ní ìṣẹ́jú kan.
Ah, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá la tún kí lórí ètò ìjíròrò òwúrọ̀ lónìí nígbà tá à ń kásẹ̀ ètò náà nílẹ̀ lórí special edition ti ìjíròrò òwúrọ̀ fún ti ọjọ́ òní. Ká wá fìrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la fún àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Tẹ́yin náà bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ lọ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín kó máa lọ sí orí ẹ̀rọ alátagbà ètò ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Lọ́gán ni a máa gbé àtẹ̀jíṣẹ́ yín tí a ó sì fèsì sí gbogbo ohun tí ẹ bá ń fẹ́. Tẹ́yin bá fẹ́ bá Ayọ̀ǹgbénú sọ̀rọ̀, ẹ lọ sórí ẹ̀rọ ìtakọ̀ngbọ̀n tèmi gangan @ayọ̀ǹgbénú_alága lórí TikTok, lórí Instagram, ẹ máa bá mi níbẹ̀. Ká fìrí àtayọ̀ pàdé nígbà tí mo máa darí ètò padà sí ọ̀dọ̀ olùkù mi, ẹnì kejì mi.
Olùkù.
Kódà grandma gan sọ pé gbogbo nǹkan la fi jọra. Jẹ́ loud ẹ̀.
Olùkù. Àbí o màámi, ẹ pẹ́ fún wa lórúkọ Jésù, ọjọ́ yín á dalẹ́.
Àṣẹ wa.
Ìbejì mi ni. Tẹ bá mi bí síta.
Bẹ́ẹ̀ ni o.
Ó dáa, Yorùbá máa sọ̀rọ̀ kan wá ní kí dùn kó pọ̀ ṣókí báyìí. Òun náà ni ọbẹ̀ oge. Ó ti dá wa lójú pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì náà mú dání nínú gbogbo atótónu tí a ti jọ ń ṣe látàtàárọ̀ nípa ìgbéyàwó wa ni, nípa ìdílé wa ni, nípa ọ̀rọ̀ ìfẹ́ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ti mọ̀ pé gbogbo ibẹ̀ náà la máa ń mú ẹnu dé. Bá sì ṣe mẹ́nu dé bẹ̀ lẹ́yìn náà ń fi kóríyá ránṣẹ́ sí wa. Ẹ ṣeun gan ni, àdúpẹ́ ipá ò ní pín láṣẹ Ọlọ́run bá. Bá tún ṣe mú tèmi lọ sí ìdánidúró náà rè, orúkọ tèmi ò tí ì yípadà. Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tí yín kankan tí ò common. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá mi sọ, ẹ bá mi sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @OnabajoOlawale, @OnabajoOlawale. Gbogbo social media handles mi pátápátá. Ẹ lọ follow mi lórí Facebook, ẹ subscribe lórí YouTube, ẹ follow lórí Instagram, ẹ wá follow lórí TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ @OnabajoOlawale. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tá sì máa fún yín ní èsì tó dáa. Bá tí wọ́n ń fi ìdí ètò tèní, tá kásẹ̀ ẹ̀rọ síbí kan. Èkejì mi jẹ́ àjọ máa kí àwọn ará lé pé ó dàbọ̀ tún dìgbà kan náà ká tún pàdé pẹ̀lú ayọ̀.
Bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀ kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Pápọ̀lá lọ swear.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.